Àwọn ẹbí Chris Okunowo ni wọ́n ti gba àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde lálejò fún ti àdúrà ọlọ́dọọdún léyìí tí ó jẹ́ ibi ìkẹrin tí wọ́n gbé àdúrà yìí lọ. Àdúrà yìí dá lé orí ìfẹ̀mímoore hàn láti ọ̀dọ̀ àwọn ẹbí Òkúnnáwọ̀ fún ti oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí ìdílé náà, àti láti sì tún gba àdúrà fún ìṣọ́ àti ààbò kí ọdún 2024 yìí ó sàn wọ́n. Nígbà tí Archbishop ti ìjọ First Anglican Mission South West, Olùṣọ́-àgùntàn Michael Dáre, ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ní wípé ohun tí ò ṣeé fojú rénà láéláé ní ìṣọ̀kan, ìfẹ́ àti ìfaradà fún agbègbè tó bá lálàáfíà. Àlùfáà yìí wá rọ gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń wá oore ọ̀fẹ́ Ọlọ́run kí wọ́n ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ kí wọ́n sì tọpasẹ̀ Ọlọ́run lọ. Nígbà tí Apostle Fọlárìn Adédìpẹ̀, ẹni tí í ṣe alága ẹgbẹ́ onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, ń pe àwọn tó lámìlaka ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níjà, ó rọ̀ wọ́n kí wọ́n máa ran àwọn aláìní tó wà ní agbègbè wọn lọ́wọ́. Nínú ọ̀rọ̀ ìfẹ̀mí ìmoore hàn àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ti ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, wọ́n sọ ipa takuntakun tí àwọn ẹbí Òkúnnáwọ̀ kó fún ìtànká Jésù Kristi Olùgbàlà, tí wọ́n sì pèsè ẹ̀bùn fún ìdílé náà léyìí tí àwọn ẹbí yìí mọ rírì rẹ̀.
Lẹ́yìn ìgbà tí bàbá wa ti kú ní 1987, tí bàbá ti kú, a ti pinnu pé àjùmọ̀ṣepọ̀ onígbàgbọ́ kò ní dá, kò ní dúró, a máa máa ṣe lọ ní títí ayérayé. Inú mi dẹ̀ dùn pé àwọn bàbá wa tó jókòó, àwọn kábíyèsí wa tó jókòó, lọ́dọọdún wọ́n máa ń yé wa sí. Kì í ṣe pé ìlú wọn ràn wọ́n súnmọ́ wa púpọ̀. Kì í ṣe Ìjẹ̀bú Òde local government eléyìí, ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde local government kọ́ ni eléyìí tí àwọn bàbá wa represent, gbogbo Ìjẹ̀bú náà represent wọn gbà ilé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa fún wa ní oore ọ̀fẹ́ láti máa ṣe àdúrà ọdún yìí ní ọdọọdún ní ẹ̀yìn 36 years tí bàbá wa ti lọ. Ṣùgbọ́n gbogbo ògo ó wà ní ọ̀dọ̀ Ọlọ́run. Tí ò bá sọ́lọ́run, a ní lè ṣe. A dẹ̀ dúpẹ́ pé Christian ó ń gbòòrò sí i nílẹ̀ Yorùbá, pàápàá níjẹ̀bú Òde.
Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá rọ̀jò àdúrà fún àwọn tó dolóògbé ní ọdún 2023 tó kọjá, tí wọ́n sì tún gbàdúrà àlàáfíà àti àgbéga fún àwọn ẹbí Òkúnnáwọ̀, ìlú Ìjẹ̀bú Òde àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.